Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kú dédé àsìkò yìí o, gbogbo àwọn tí ó ń gbọ́ mi nílé lóko nírìn àjò. Bákan náà, gbogbo àtà jẹ́ olólùfẹ́ iléeṣẹ́ yìí àti olólùfẹ́ ètò yìí, mo ní ọdún ayọ̀ la ó ṣe. Bákan náà, bí ọdún yìí ti ń parí lọ, lágbára Ọlọ́run Elédùà, ẹ̀mí ò lè bá lọ. Lọ́jọ́ tòní, gẹ́gẹ́ bí mo ti ń bá àwọn ètò kan bọ̀ sẹ́yìn, bákan náà lọ́jọ́ tòní màá tún tẹ̀síwájú nínú ètò náà. Orúkọ mi ni Ọmọọba Ìbítáyọ̀ Joshua. Ní ètò ọjọ́ ti tòní, mò ń sọ nípa àwọn kárátà ìtàmọ̀sí ìwà àti ìṣe àwọn ènìyàn nínú ìrìn àjò ayé wa gẹ́gẹ́ bí àdámọ́. Àwọn tó bí ní on the 1, àwọn tó bí ní on the 19, àti sọ̀rọ̀ lórí ẹ̀. Àwọn tó bí ní on the 28, àti sọ̀rọ̀ ní orí ẹ̀. Àwọn tó bí ní on the 2, on the 11, on the 20, on the 20, on the 29, àti sọ̀rọ̀ lórí ẹ̀. Bákan náà, àti sọ̀rọ̀ lórí àwọn tó ń bí ní on the 3, on the 12, on the 21 àti on the 38, àti sọ̀rọ̀ ní orí ẹ̀. Àmọ́ lọ́jọ́ ti tòní, gẹ́gẹ́ bí àwọn tí ń pè mí tó ń sọ pé àwọn tí gbọ́ ọ̀rọ̀ ló dé títa wọn, àwọn tí gbọ́ ọ̀rọ̀ ló dé títa wọn, mo ní ẹ ní sùúrù, ẹ máa gbọ́ nígbà tí program bá tún tẹ̀síwájú. Gẹ́gẹ́ bí ìlérí tọ̀, a fẹ́ sọ lórí àwọn tó ń bí ní on the 4, on the 13, on the 22 àti on the 31st. Òun la fẹ́ sọ̀rọ̀ lórí lọ́jọ́ títòní. Ní kọ́mọ́kébé, àkókò gbọ́ wá ní ààyè. Àwọn tó bí ní on the 4, wọ́n jẹ́ ẹnìkan tó jẹ́ wípé practicalize ni wọ́n. Àwọn tó jẹ́ pé wọ́n máa ń ṣiṣẹ́ agbára, ṣiṣẹ́ agbára yẹn Ọlọ́run fi rọ àwọn lọ́rùn. Wọn dẹ̀ kí n lójú iṣẹ́ láti ṣe, wọn kì í lójú iṣẹ́ pé wọ́n láti ṣe rárá. Àwọn tó ń bí ní on the 4, wọ́n gbọ́dọ̀ jẹ́ ẹnìkan tó jẹ́ pé ó gbọ́dọ̀ kàwé, nítorí ọ̀pọ̀lọpọ̀ bùkátà ló wà ní iwájú wọn. Àwọn tó máa ń ní 4, tó ń bí on the 4 yìí, wọn kì í depend lórí èèyàn rárá, wọn kì í depend lórí èèyàn. Wọ́n bá depend lórí èèyàn, ọmọ are disappointed. Ìdí ni tí wọ́n gbọ́dọ̀ depend lórí èèyàn lélẹ́yìí. Àwọn tí wọ́n bá, tí ọ̀nà bá kẹ́ wọn, tí àdúrà bá gbà, ohunkóhun tí wọ́n bá ní, kó tún fi tú, kó tún fi kẹ́ àwọn ènìyàn ni tó súnmọ́ wọn. Pàápàá jùlọ, ó wá ní àjọ pé wọ́n gbọ́dọ̀ ní small scale business jẹ́ pé wọ́n gbọ́dọ̀ dá sílẹ̀ dé pé àwọn èèyàn míì gan wọ́n tún wà ní abẹ́ jurisdiction láti rí pé wọ́n ń jẹ, wọ́n ń mu, wọ́n lè ń gba ẹ̀tọ́ wọn gẹ́gẹ́ bí owó oṣù tó máa sálárì wọn kò tún máa gbà gẹ́gẹ́ bí àbùdá wọn ṣe wí, gẹ́gẹ́ bí àbùdá wọn ṣe fi ara hàn nínú ìrìn àjò ìgbésí ayé wọn, ìyẹn tó ń bí ní àwọn déètì tí mo mention yìí. Àmọ́ ní ìdàkejì rẹ̀, tí wọn kò bá kàwé àbí tí wọn bá mójútó nǹkan tó yẹ kó mójútó ní ojú ọjọ́, irú wọn máa ń jẹ́ ọ̀lẹ. Yorùbá tẹ̀lé pé ọ̀lẹ àfàjù. Irú wọn ló máa ń jẹ́ ọ̀lẹ nínú ìrìnàjò ìgbésí ayé wọn, tó jẹ́ pé wọ́n máa depend lórí àwọn ènìyàn, kò wá lè tó wọn, tó kò lè ká wọn, kò sì lè tú wọn, torí pé àdá wọn ní ìdáyé pé wọ́n depend, àdá wọn ní ìdáyé, àdá wọn náà ní ìdá olórí láti dín lọ́wọ́ láti lè fún àwọn ènìyàn, torí pé àdá wọn ní ìdá alágbára láti lè ṣe ohunkóhun nínú ohun gbogbo. Then àwọn tó bí ní on the 13 nínú ìrìn àjò títí àwọn eléyìí, àwọn lóòótọ́ adáwọ̀nídà alágbára, but wọ́n á fẹ́ máa yọ̀lẹ, wọ́n á fẹ́ máa mú ọ̀lẹ mọ́ ìrìn àjò wọn. Tó bá sì lọ mú ọ̀lẹ mọ́ ìrìn àjò wọn, máa padà yọ sílẹ̀, nítorí wọ́n máa padà kú fún aláìní lọ́jọ́ iwájú wọn ni. Wọ́n máa kú fún aláìní lọ́jọ́ náà. Bóyá tí ó tẹ̀ jẹ́ pé ìwé ìmọ̀ kan sọ pé àwọn aláìní wọn kì yóò kúrò ní àárín yín, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ọmọ tí wọ́n bí on the 13 yìí, Wọ́n gbọ́dọ̀ wà hard working ju ti ẹlẹ́gbẹ́ wọn lọ. Kódà tí wọ́n bá ń lọ ibi iṣẹ́ àbí wọ́n ní workshop tó ti ń ṣe iṣẹ́ wọn ni, tí àwọn ẹgbẹ́ wọn bá ń dé ṣọ́ọ̀bù ní 8, 9, àwọn gbọ́dọ̀ ti máa dé ṣọ́ọ̀bù láti 6 sí 7, tó túmọ̀ sí pé wọ́n gbọ́dọ̀ tètè máa ṣáájú àwọn ẹlẹgbẹ́ wọn dé workshop wọn, nítorí bí ọ̀run ṣe ṣe láti wọn nìyẹn. Gẹ́gẹ́ bí ìwé ìmọ̀ kan ṣe sọ pé àwọn kan jẹ́ pé bí tí wọ́n jẹ́ alágbàṣe tí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ní aago 8, àwọn kan débi iṣẹ́ ní aago 10, àwọn kan débi iṣẹ́ ní aago 12, nígbà tí àwọn kan ṣe débi iṣẹ́ ní aago 3 ọ̀sán. Àmọ́ nígbà tí onímọ̀ yìí tó máa parí ọ̀rọ̀, ó ní pé nígbà tó di ní ìrọ̀lẹ́ láago 6 tí wọ́n fẹ́ gba owó ọ̀yà wọn, tó fẹ́ gba owó iṣẹ́ wọn, pé owó kan ní gbogbo wọn jọ gbà, tó túmọ̀ sí pé àwọn tí wọ́n bá bí ní on the 13, on the 4, on the 13, on the 22, on the 31 tí mo sọ yìí, wọ́n gbọ́dọ̀ tètè máa débi iṣẹ́ lójú ọjọ́, nítorí pé àárọ̀ ní ọjọ́ tiwọn. Wọ́n gbọ́dọ̀ tètè máa débi iṣẹ́ ní ojú ọjọ́ gẹ́gẹ́ bí àbúdá wọn ti wí nínú ìrìn àjò wọn. Bákan náà, tí wọ́n gbọ́dọ̀ yọlẹ̀, tó bá yọlẹ̀, ó máa padà yọ sílẹ̀, ó máa padà yọlẹ̀ fún wọn nínú ìrìn àjò náà. Yáde ọ̀hún tó bí ní on the 22, the same thing náà ni, fún díẹ̀ ló fi yàtọ̀ sí àwọn tó bí náà di 13, nítorí pé àwọn máa jẹ́ ọmọ alágbára àti wípé àwọn tàrà nígbọ́ràn, so ọwọ́ líle ni wọ́n gbọ́dọ̀ fi mú wọn, nítorí ọjọ́ iwájú wọn kó ba lè dára, kí ọjọ́ iwájú wọn kó ba lè rẹwà, kí ọjọ́ iwájú wọn kó ba lè ní ìtumọ̀ nínú ìgbésí ayé wọn. Náà ní ọ̀n tó bí ní on the 31st yìí, nínú ìrìnàjò títí àwọn wọ̀nyí, àwọn náà gbọ́dọ̀ jẹ́ nǹkan tí ó gbọ́dọ̀ kàwé. Bẹ́ẹ̀ ni ẹgbẹ́ mò ń tẹnumọ́ ìwé yẹn, Western education, ó gbọ́dọ̀ jẹ́ wọn lógún, wọ́n kàwé, kó dẹ̀ ní iṣẹ́ ọwọ́ mọ́ ohun tí wọ́n ń ṣe. Kódà tí wọ́n lè ní iṣẹ́ ọwọ́ tó fẹ́ tí wọ́n ń ṣe yìí, tí wọ́n bá lè fi ìwé kún pé òun gangan ló lọ read ní institution, ó máa jẹ́ ìwúlò àti ìwúrí àti ìgbélárugẹ nínú ìrìn àjò wọn ní ọjọ́ iwájú wọn, gẹ́gẹ́ bí wọ́n ti tẹ̀lé àbùdá wọn nínú ìrìn àjò náà. Ẹ wá rí àwọn tí wọ́n bí ní on the 5, àwọn tí wọ́n bí ní on the 5, wọ́n máa jẹ́ nǹkan tó pé wọ́n máa fẹ́ ní freedom nínú ìrìn àjò, gẹ́gẹ́ bí 5 ti ń sọ nípa freedom already. So wọ́n máa jẹ́ nǹkan tó máa ní freedom gan nínú ìrìn àjò ìgbésí ayé wọn. Tó bẹ́ẹ̀ gẹ́, wọ́n dẹ̀ máa jẹ́ nǹkan tó pé wọ́n máa mọ ìlú dáadáa. Dẹ́ pé tó bá ń bèèrè pé ìlú ilẹ̀ ti gbé rí, ìlú mi á dẹ̀ máa dákọ̀ ìlú mẹ́ta, ìlú mẹ́ta sí mẹ́rin, pé òun ti gbé báyìí, òun ti gbé báyìí rí. Ó gẹ́gẹ́ bí àbùdá wọn ti sọ. Mo rí ọmọ tó ń bí ní tí wọ́n bí ní December 11. Mo rí ọmọ tó ń bí ní ibẹ̀. Ká má fọ̀ òkùṣà, nǹkan tó fi fà mẹ́rin pé kíní wà nínú ìrìn àjò ẹ̀ 5 kó tó jáde primary school, ó ti gbé ní ìlú mẹ́fà pé kó tó jáde primary school, torí ìrìnàjò kan ń gbé káàkiri, bóyá ń gbé káàkiri bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni ó ń ka ìwé ẹ̀ continue tó ń ka ìwé sí nínú ìrìnàjò yẹn, débi pé lọ́jọ́ tòní agbédè gbẹ́yọ̀ ni, ó gbọ́ Yorùbá, ó gbọ́ Haúsá, ó tún gbọ́ Ìgbò, ó dẹ̀ gbọ́ èdè ìmíràn tá a mọ̀ sí English náà. Tó jẹ́ pé gbogbo tó ń gbé lọ yìí, gbogbo tó bá ní jẹ́ bí àǹtí ẹ̀, bó jẹ́ Haúsá láǹtí ẹ̀ ni, a gbọ́ èdè tí àǹtí ẹ̀ ń sọ gangan, apart from tó ń kọ́ nínú class. Bí ó ṣe gbọ́ èdè nìyẹn, pé gbọ́ èdè mọ́ èdè nìyẹn nínú ìrìn àjò ẹ̀. Wá rí ọ̀n tó bí ní on the 14 nínú ìrìn àjò wọn. Bákan náà, àwọn náà kì í ṣe ẹran ìlú kan, àwọn tó máa mọ ìlú káàkiri nínú ìrìn àjò wọn, wọ́n máa mọ ìlú lọ́pọ̀lọpọ̀ nínú ìrìn àjò wọn. Bákan náà, náà dẹ̀ máa ní ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀ lórí ohunkóhun tí wọ́n bá nífẹ̀ẹ́ sí, tó sì dáwọ́lé, tó dáwọ́lé bẹ́ẹ̀ ni nínú ìrìn àjò náà. Bákan náà, tó ń bí ní on the 23 nínú ìrìn àjò títa àwọn náà wọ́n máa gbọ́ èdè, wọ́n dẹ̀ tún máa mọ ìlú sí dáadáa, wọ́n máa mọ ìlú dáadáa dáadáa àti dáadáa sí. Dẹ̀ wọ́n dẹ̀ máa ní ẹran ìfẹ́ ní ara nínú ìrìn àjò wọn.
Nítorí pé àkókò gbà mí ní ààyè, màá fẹ́ sáré sọ lórí àwọn tó bí ní on the 6, àwọn tó bí ní on the 6, on the 15 àti on the 24. Ẹ rí àwọn tó bí ní on the 6 ní kọ́mọ́ kéré, àwọn yẹn ó wà ní àjọ pé wọ́n wà lórí ọwọ́ responsibility ní lórí ọwọ́ tí àwọn yẹn wà. Ó wà ní àjọ náà pé àwọn náà gbọ́dọ̀ kàwé, bẹ́ẹ̀ nìkan ní western education tó yè, tó gbòòrò dáadáa nínú ìrìn àjò ìgbé ayé wọn. Bákan náà, àwọn náà wọ́n á gbé bùkátà ni. Ẹgbẹ́ mi sọ pé kí wọ́n dùn responsibility ni, wọ́n á gbé bùkátà ni nínú ìrìn àjò ìgbésí ayé wọn, wọ́n á gbé bùkátà ni. Kò sọ wọn tó bílọ̀ nísinsìnyí, bẹ́ẹ̀ ni wọ́n á gbé bùkátà ni o, bùkátà ẹbí, ará, ojúlùmọ̀, ọ̀rẹ́ ni wọ́n á gbé náà tó bí ní on the 15, on the 15 and on the 24. So wọ́n á gbé bùkátà ni. Pàápàá jùlọ, ó tún ní ìjókà nínú lẹ́yìn on the 15, wọ́n pé the same thing náà ni ìrìnàjò pé wọ́n náà wọ́n á gbé bùkátà yìí. Ṣáà tí on the 24 yìí ó yẹ ọ̀tọ̀ọ̀tọ̀, bẹ́ẹ̀ ni. Tó tí a bá sọ pé on the 6 wọ́n bí èèyàn, tí a bá sọ pé wọ́n tún bí èèyàn ní on the 15, 15 yìí àti tó bí on the 6, the same character ló máa jọ ní ìyàtọ̀ dé, ó kọ́ máa wà níbẹ̀, torí pé 15 yẹn a tún máa rúpọ̀ ní 1 plus 5 àǹfààní 6. Ìdí tó jẹ́ pé character yẹn the same ni, but ó díẹ̀ díẹ̀ ló kọ̀ yàtọ̀ ní lórí. Ẹ tó àwọn tó máa pọ́n bí ní on the 24, àwọn tó bí on the 24, tó bá ro 2 plus 4 papọ̀, ó máa fún wa ní 6 náà ni, gẹ́gẹ́ bí Pythagoras theory ṣe fi ìdí ẹ̀ múlẹ̀ pé òfin ni any digit ó gbọ́dọ̀ padà wá sí one digit. But kí wọ́n fẹ́ àwọn ní on tó bí ní on the 24, wọ́n ní fẹ́ lórí wọn ní pé àwọn ní ìjókà kan nínú. Kí ni ìjókà ọ̀hún? Ẹni tó bá bí ní on the 24, tó bá kàwé pẹ̀lú ògo títí Ọlọ́run, wọlé tẹ́lẹ̀ súnmọ́ bí láì pẹ̀lú ògo títí Ọlọ́run, irú ẹ̀dá bẹ́ẹ̀ wọ́n ti ṣiṣẹ́ lọ́run, ó wá gbowó láyé ni. Bẹ́ẹ̀ ni, ẹ wò mí, bẹ́ẹ̀ ni, irú àwọn yẹn wọ́n ti ṣiṣẹ́ lọ́run, wọ́n á gbowó láyé, nítorí pé ìwé tí wọ́n fẹ́ kà yìí, kọ́kọ́ kàwé kọ́ fi líǹkì ni, torí pé ìgbẹ́ wọn máa rọrùn. Wọ́n lè jìyà lọ́wọ́ àárọ̀ ìyẹn nítumọ̀, wọ́n lè jìyà lọ́wọ́ àwọn tó bílíọ̀nù 24 yìí tó máa ń gbọ́ mi yé, wọ́n rọ̀ pé wọ́n lè ìyá lè fẹ́ mú wọn lómi lọ́wọ́ àárọ̀ ìrìnàjò ìgbésí ayé wọn. Àmọ́ lẹ́yìn wàhálà pé afẹ́kàwé, ibẹ̀ náà ni wàhálà ti máa ń wà. Afẹ́kàwé àkàwé yìí, tó wá lè ti ríwèé yìí kà tán pẹ̀lú nínú ogun, nínú ọlá, nínú làálàá wọn tó fi ríwèé kà, wọ́n máa padà bọ̀ sáyé, ìgbésí ayé wọn máa padà ní ìtumọ̀. Bẹ́ẹ̀ ni ìnà tó bí ní on the 24, jókà ni, tó bá ti kàwé, wọ́n máa lówó lọ́wọ́ náà ìgbésí ayé wọn, wọ́n máa fi owó lùgbà nínú àjò ìgbésí ayé wọn. Nínú náà láti rí late MKO Abiola, on the 24 ni wọ́n bí, on the 24 ni wọ́n bí. Àtúndì àwọn olómìnira tó pé wọ́n bí ní on the 24 náà. Ìwọ́n tó bá ti mọ̀ ẹ́ pé wọ́n bí ẹ náà on the 24, àbí ọmọ on the 24 ni, ṣáà mi sọ pé òun rán ní ìwé, tó bá lè ti rán ní ìwé, irú ọmọ bẹ́ẹ̀ ó máa débi tó ń lọ. Bẹ́ẹ̀ ni, irú ọmọ bẹ́ẹ̀ ó máa débi tó ń lọ, nítorí pé ìwé nìkan ni ọ̀nà àbáyọ nínú ìgbésí ayé ẹ̀. Irú ọmọ mẹ́rin ní bí wọ́n máa yẹ kàwé tó, bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe máa gbádùn ìgbé ayé wọn tó nínú ìrìn àjò yẹn. Tó lọ́jọ́ tóní, ọ̀rọ̀ mi kò ní ju báyìí lọ. Èmi náà sì ní orúkọ mi kò tí ì yí padà, Ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua. Ó tún di ìgbà kan náà, a máa pẹ̀lẹ́ ní ayọ̀ àti àlàáfíà. Ire o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.